Ajìjàgbara ní Olóyè Sunday Adéníyì Adéyẹmọ tí ọ̀pọ̀ mọ̀ sí Sunday Ìgbòho ti sọ pé ó wu òun láti padà sí orílẹ̀-èdè Nàìjíríà láti òkè òkun kí òun sì máa ṣiṣẹ́ òun lọ tí ìjọba bá gbà òun láyè. Sunday Ìgbòho sọ̀rọ̀ yìí ní ìfọ̀rọ̀wérọ̀ kan lórí ìtàkùn àgbáyé Facebook. Ìgbòho sọ pé, "Mi ò ṣe nǹkan kan báyìí ní Germany, mo kàn jókòó ti àwọn ẹbí mi ni títí tí Ọlọ́run yóò fi ṣínà fún mi. Ilẹ̀ Yorùbá náà ní kárìkátà mi wà. Mọ́tò ni mò ń tà láti bí ọdún 1996. Mo ní ìgbàgbọ́ pé tí Ọlọ́run bá ṣe tán tó fẹ́ mú mi wọlé, yóò mú mi wọlé, yóò sì dáàbò bò mí. Mo fi gbogbo nǹkan sí ọwọ́ Ọlọ́run. Àmọ́ mi ò kábàámọ̀ pé mo dìde fún ìran Yorùbá." Olóyè Ìgbòho ní ohun tó wà níwájú òun báyìí ní ètò ìsìnkú ìyá òun. "Mo máa sìnkú ìyá mi láìpẹ́ yìí, mo sì máa ní láti wá sí ilẹ̀ Yorùbá. Tí mo bá sìnkú ìyá mi tán, tí ìjọba bá fàyè gbà mí láti ṣòwò mi, dáadáa ló máa jẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹlẹ́yà ìyá mi kò kú síwájú rẹ̀. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kán rọ̀gbà yí mi ká kí n ba lè sìnkú ìyá mi. Òkú ìyá mi sì wà ní mọ́ṣúárì báyìí o lákòókò tí à ń sọ yìí. Tí mo bá ti lè bo ìyá mi mọ́lẹ̀, àbùṣebùṣe. Tí wọ́n bá dẹ̀ tún fẹ́ lé, mo máa padà wá sí ọ̀dọ̀ àwọn ẹbí mi ní Germany. Mo rọ Yorùbá láti fọwọ́sowọ́pọ̀ kí gbogbo wa wà ní ìṣọ̀kan kí a bá lè bọ́ lóko ẹrú. A ní láti wá nǹkan ṣe sí ètò ààbò tó mẹ́hẹ nílẹ̀ Yorùbá. Àwọn bàbá wa ò lè ṣe. A ní láti wá nǹkan ṣe sí ètò ààbò tó mẹ́hẹ nílẹ̀ Yorùbá. Àwọn bàbá wa ò lè lọ sóko mọ́. Mo fẹ́ kí oníkálukú wa rántí pé ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ṣe pàtàkì."